Olúwa sọ fún mi pé ọba burúkú kan wà lẹ́kọ̀ọ́ yìí.
The Lord said there is one wicked, evil king in this Lagos.
Ẹ̀jẹ̀ ènìyàn pọ̀.
He has a lot of human blood on him.
Tó bá wọ agbádá, ẹ̀jẹ̀ ló wọ̀.
Even if he's putting on his agbada, he's putting on blood.
Mo rí i pé àwọn kan fokùn wọ jáde, wọ́n dẹ̀ pa á.
I can see that some people dragged him out with a rope. And
Ẹ̀yin ọmọ Yorùbá,
the Yoruba race,
ẹ lọ gbàdúrà
go and pray
kí Ọlọ́run padà sáàrin wa.
that God should return into our midst.
Tá a bá gbàdúrà,
If we don't pray,
ohun tá a expect,
what we don't expect,
ẹ lọ gbàdúrà kí Ọlọ́run padà sí ilẹ̀ Yorùbá.
let's pray that God should return to Yoruba land.
Tí a bá gbàdúrà, tí president yóò bá ṣe ohun tí Ọlọ́run ní kó ṣe,
If we don't pray and this president did not do what God asked him to do,
àwọn alágbára kan máa lọ lórílẹ̀‐èdè.
Some powerful people will pass by in this nation.
Èmi ò ní ṣàìsàn tí wọ́n ó fi lọ.
Some will not sick and there will be no more.
Á wá já àwọn alágbára tó ní key orílẹ̀-èdè yìí lọ́wọ́.
And they will be the powerful ones that have the keys of this nation.
Tó ní key orílẹ̀-èdè Sọ̀rọ̀ burúkú kan lórílẹ̀-èdè.
They have the keys. Somebody is going to say something that is very bad in this nation,
Ọ̀rọ̀ yẹn sì máa bí àwọn kan nú.
and what he will say will make some people to get angry,
Wọ́n á dẹ̀ máa fi ayákìlà léra wọn kiri ẹ̀kọ́ lẹ̀.
And they will now be pursuing each other with assassin.
Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n sọ yìí, ilẹ̀ north lẹ́ni yẹn ti sọ wá.
And this thing is going to come out from the north.
Ó dẹ̀ di wípé àwọn tá ẹ rò pé wọn ò lè dojúkọra wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí dojúkọra wọn.
And those that you think they can't face each other will start facing each other.
Wọ́n máa ń já epo sí.
I can see where they normally a depot.
Wọ́n install ẹ̀ káàkiri.
Depots were installed here and there.
Àwọn kan tó fi ń já epo bí kí náà bí kì í ṣe tíńkà tó máa ń já epo bí depot. Ó pọ̀.
Okay, like an oil tank farm. Many.
Àwọn áńgẹ́lì mú mi rí eléyìí dáadáa.
Angels made me to see this very well.
Mo ń béèrè lọ́wọ́ àwọn áńgẹ́lì, èwo làwọn kan àwọn láwọn ẹ̀mí òkùnkùn ló fẹ́ gbẹ̀jẹ̀ nínú ayé.
And I'm asking, what is this? And they say, it's the forces of darkness that want to get rid of people. And
Áfíríkà, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde.
But in Africa, as a continent, God wants to bring something out.
Ó ti mú nǹkan yẹn jáde.
He has already started,
Ṣùgbọ́n ó ń lọ síbi tó tún fẹ́ mú nǹkan tó lágbára jáde.
but he's approaching where he will bring something greater out.
Olúwa ní èyí tí ó ṣẹlẹ̀ yìí
The Lord said, this one that is going to happen
yóò ju COVID-19 lọ.
will be worse than COVID-19.
Òun fẹ́ kí gbogbo ayé
He wants the whole world to pay homage to him.
Júbà wọn lọ́hùn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
That this new year 2025 we're embarking,
Àwọn nǹkan tẹ́ ò rí rí yóò ṣẹlẹ̀.
things that have not been seen before will happen.
Ẹ bá Ọlọ́run rìn
Walk with God
ní inú mímọ́.
with a pure heart, a clean heart.
Ní inú mímọ́.
With a clean heart, a pure heart.
Ẹ bá Ọlọ́run rìn.
Walk with God.
Ẹ bá Ọlọ́run rìn.
Walk with God.
Ó ti fẹ́ wọ̀ báyìí o, ó máa làjá.
Amen. You are about to enter 2025. You will see the end.
Àwọn nǹkan abàmì yóò ṣẹlẹ̀.
Strange things will happen.
Yóò ṣẹlẹ̀.
Will happen.
Amúmirí nǹkan kan.
I'm made to see something.
Mo ti sọ kọjá ń bí, Ọlọ́run fún mi ní ìparí ẹ̀.
I've said it here before, and God gave me, He showed me the end.
Mo ní mo rí wípé àwọn nǹkan abàmì, àwọn nǹkan abàmì, wọ́n á máa rí nǹkan abàmì, strange thing tí a ò rí rí nínú ayé.
That strange things that has not been seen before will be appearing to the world.
Wọ́n discover àwọn nǹkan abàmì ní six states lamẹ́ríkà. Ah, wọ́n ń tanná báyìí, wọ́n ń tanná.
Wọn ò mọ ibi tó ti wá. Nígbà tí Ọlọ́run tún fún mi, Ọlọ́run sọ fún mi wípé òun ṣí àwọn planet kan kalẹ̀ kí wọ́n wá sínú ayé.
These strange things appeared in six states in America, and when I asked of God, God said He has opened up some planet for some things to come out from there into the world.
Mo ní àwọn nǹkan abàmì.
And I said, these strange things,
wọ́n á máa rí bí iná, ṣùgbọ́n nǹkan tó léwu ni.
They will see them like a sparkling light, but they are dangerous.
Olúwa sọ fún mi wípé
And the Lord told me that
òun fẹ́ fi àjùlọ
He wants to show His supremacy
hàn àwa ènìyàn tá a wà nínú ayé.
To we human beings that we are in this world.
Òun mi 2020 mọ́ yín lára, gbogbo yín sátọ̀ mi wá. Nígbà tóun tún mú ìnira yẹn kúrò, ẹ tún padà sọ́dọ̀ Sátánì.
That He shook 2020, we all ran to God, and when that affliction was removed, we ran back to the devil.
Olúwa ní èyí tí ó ṣẹlẹ̀ yìí
The Lord said, this one that is going to happen
yóò ju COVID-19 lọ.
will be worse than COVID-19.
Òun fẹ́ kí gbogbo ayé
He wants The whole world to pay homage to Him, God.
Júbà wọn Ọlọ́run. Àwọn nǹkan abàmì tẹ́ ẹ̀ tí wọ́n rí yẹn ní Amẹ́ríkà láwọn towards Asia.
These strange things that have been found in America and towards Asia,
Àwọn kan yẹn le gan o.
they are dangerous.
Àkókò yìí sì jẹ́ àkókò tó yẹ kí oníkálukú wà ní inú Ọlọ́run.
And this is a time that all of us will need to be embedded in God.
Àkókò yìí jẹ́ àkókò
It's a time
ká yọ̀ǹda ọkàn wa fún.
that we should surrender our hearts to God.
Ọlọ́run sọ mi lótìtọ́ àti lódodo pé òun ó fi ẹ̀yin àyànfẹ́, òun ó fi yín lọ́kàn balẹ̀.
And God told me truly that He will give His beloved rest of mind.
Olóhùn yóò fi yín lọ́kàn balẹ̀.
He will give His beloved rest of mind.
Ṣùgbọ́n ó jẹ́ ọdún tó léwu.
But it's a dangerous year.
Ó yéye kẹ́ eréyàn láàárọ̀, kẹ́ má ríyàn mí lọ́sàn-án mọ́.
It's possible you will see someone in the morning, but in the afternoon, the person will be no more.
Ó yéye kẹ́ ẹni tẹ́ rí lọ́sàn-án kẹ́ má rí lálẹ́.
And it's possible the person you will see in the afternoon, later in the night, you will not see the person anymore.
Olúwa ní kí n sọ fún yín pé kí ẹ wà ní inú òun Ọlọ́run lákòókò yìí.
And the Lord said we should reside in Him this time around.
Ṣé ẹ rí? Tá a bá ṣọ́ra,
If care is not taken,
2025 yóò gbé àwọn ènìyàn mì tí ó pọ̀.
2025 will swallow a lot of people.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ gbọ́ràn o.
Children of God, be obedient.
Àwọn tó bá gbọ́ràn ni Ọlọ́run fẹ́ wà pẹ̀lú ẹ̀ ní àkókò yìí.
It is those that are obedient that God is going to be with them this time around.
Àwọn tó bá ṣe ìfẹ́ ẹ̀,
Those that will do His will,
òun ni Ọlọ́run fẹ́ dúró tì ní àkókò yìí.
they are the one that God will stand with this time around.
Àwọn tó bá bẹ̀rù ẹ̀,
Those that will fear Him,
òun ni Ọlọ́run yóò dúró tì ní àkókò yìí.
they are the one that God will stand with this time around.
Ṣé ẹ rí 2025 yẹn?
You see that year 2025?
Àwọn tó jẹ́ alágbára ayé, wọ́n máa jẹ̀ka ẹ̀kọ́lẹ̀.
Those that are powerful in the world, the high and mighty, will bite their fingers.
Mo rí pé àwọn tó jẹ́ ọlọ́gbọ́n, Ọlọ́run sọ wọ́n di kòròfo.
I can see those that are knowledgeable, those that are wise, they became foolish, they became empty.
Àwọn tí wọ́n rò pé àwọn ní agbára, Ọlọ́run sọ wọ́n di ọ̀lẹ.
Those that think they have power, God made them to be lazy.
Ẹ̀kọ́lẹ̀ o. Ẹ jẹ́ tọlọ́run ní ọdún tá à ń lọ yìí o.
Make sure you are that of God in this new year 2025.
Ẹ jẹ́ ti Ọlọ́run, ẹ jẹ́ ti Ọlọ́run.
Make sure you are that of God.
Ṣé ẹ rí àwọn ìṣẹ̀lẹ̀ yìí?
These incidents,
Ó máa mú kí àwọn àyànfẹ́ tún mọ ohun tí wọn ò mọ̀, àwọn nǹkan ìjìnlẹ̀ tí wọn ò mọ̀.
it will give beloved the grace to know the mysteries things that they don't know before.
Àwọn àyànfẹ́ tó bá gbọ́ tiẹ̀, tó bá ṣèfẹ́.
The love of God that will obey Him, that will do His will.
Àwọn àyànfẹ́ tó bá ń gbé inú ẹ̀.
The love of God that lives in him.
Ó máa mú wọn mọ nǹkan ìjìnlẹ̀ ìjìnlẹ̀.
You give them the grace to know some mysterious things, some deep things.
Àwọn nǹkan ìjìnlẹ̀ yẹn dẹ̀ máa cause solution nígbà tí àwọn ìjì yẹn bá ń jà.
And these mysteries will result into solutions when these storms are raging.
Ẹ kọ́lẹ̀ o. Praise the Lord.
Hallelujah.
Mo rí pé nǹkan kan dàrú nínú ayé.
I can see that there was chaos in the world and things got scattered.
Ẹ̀yin ènìyàn, ẹ súnmọ́ Ọlọ́run.
People of God, move closer to God.
Mo rí ọwọ́ ńlá kan.
I saw a great hand, a mighty hand.
Ó wọnú ọwọ́ yìí, ó wọnú United Nations.
And this mighty hand entered into United Nations.
Ó mì wọ́n.
And the hand was shaking United Nations,
Ó ń gbé wọn kọlura wọn.
was making them to hit each other.
Praise the Lord.
Hallelujah.
Nínú àwọn tó kọlura wọn yẹn, wọ́n dẹ̀ ń tẹríba.
Among those that were hitting, fighting each other, they were bowing for each other.
Sẹ́yìn láti 2025.
From the year 2025,
Ẹ jẹ́ á gbàdúrà kí ayé kí gbo kí àlàáfíà lè pọ̀.
Let's pray
Káwọn orílẹ̀-èdè kan lè ní ìrọ̀rùn.
that there should be peace and there should be peace in some countries.
Láti 2025.
From 2025, Write it down.
Ẹ kọ́lẹ̀ o. Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Mo ń sọ̀rọ̀ lórí ayé generally.
I'm speaking generally about the whole world now.
Mo ń sọ̀rọ̀ lórí ayé.
I'm speaking about the whole world generally.
Ṣùgbọ́n ní continent Africa, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde.
But in Africa as a continent, God wants to bring something out.
Ó ti mú nǹkan yẹn jáde.
He has already started,
Ṣùgbọ́n ó ń lọ síbi tó tún fẹ́ mú nǹkan tó lágbára jáde.
but he's approaching where he will bring something greater out.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ṣé ẹni tí mo sọ fún yẹn máa kọ́lẹ̀ o.
These things, these prophecies, please do write them down.
Ọlọ́run ti ń lọ síbi tó ti fẹ́ mú nǹkan tó ní agbára jáde.
God is getting closer to where he's going to bring out something that is strong, powerful, great.
Ohun tó sì fẹ́ mú jáde yìí,
And what he wants to bring out,
ìran Áfíríkà ni mo rí pé Ọlọ́run gbé ògo yẹn lé lọ́wọ́.
The glory is being given to the generation of Africa.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
À á gbàdúrà.
We are going to pray.
Praise the Lord.
Hallelujah.
Mo rí pé
I can see that
ibì kan, àwọn part ibì kan l'Iran ó jóná.
That some part in Iran was consumed by fire,
Àwọn èèyàn sì jóná.
And people were consumed by fire,
Òkú wa lọ ṣúà.
And there were a lot of dead bodies.
Ìlú Iran.
Iran as a country.
Ìlú Iran.
Iran as a country.
Mo rí pé àwọn part kan jóná.
Some part experiencing inferno,
Ó jóná gúrúgúrúgúrú.
They were burned to ashes.
Ilé jóná gúrúgúrú tó di eérú.
Houses were burned to ashes.
Káwọn Muslim gbàdúrà kílùú yẹn má bàa di ìlú tí ò sí mọ́.
Let the Muslims pray so that that country will not become a country that will not exist anymore.
Kí ilẹ̀ ibẹ̀ má wà ní ìtumọ̀, kó má fẹ́ jọ bíi ti Sódómù àti Gòmórà.
So that the land will not later result to or compare to Sodom and Gomorrah.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
À á gbàdúrà.
We are going to pray.
Ṣẹ́ẹ̀rí, àwọn alágbára kan máa lọ lórílẹ̀‐èdè.
Some powerful people will pass by in this nation.
Èmi ò ní ṣàìsàn tí wọ́n ó fi lọ.
Some will not sick and there will be no more.
Á wá já àwọn alágbára tó ní key orílẹ̀-èdè yìí lọ́wọ́.
And they will be the powerful ones that have the keys of this nation.
Tó ní key orílẹ̀-èdè
They have the keys of this nation.
Àwọn tẹ́ ẹ̀ expect pé tẹ́ ẹ ti ẹ̀ rò pé eléyìí ò lè kú sẹ́ẹ̀.
Those that you least expected to die,
Tẹ́ ẹ ti sọ́dọ̀ òòṣà.
that you've turned them to idols.
Ẹ ti sọ́dọ̀ òòṣà.
You've turned them to idols.
Ah! Òun kọ́ lágbára lórí ikú.
They have power over them.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Mi ní dárúkọ o.
I will not mention names.
Èmi ìjókòó wheelchair.
Some are seated on the wheelchair,
Tí toll gate ọ̀run ti ṣí fún.
and the toll gate of heaven is open unto them.
Nínú àwọn alágbára tí mò ń dárúkọ yìí.
Among these powerful ones, Some is very well, some very wealthy.
Èmi ní ọlá. Ó ní gbogbo nǹkan tán.
They have everything you can mention of.
Éèjì ẹ̀ kì í ṣe éèjì tó yẹ kó kú.
And the age is not the age that's supposed to die.
Tílẹ̀kùn máa ṣí fún lọ́dún tá a fẹ́ mú yìí.
And the door of heaven will be open unto him.
Ṣé iná bá wá ń jáde?
And as they are departing, even before they depart,
Kó tẹ̀ tó di pé wọ́n ń jáde, àwọn àṣírí kan tó lágbára á tú.
some great secrets will be exposed.
Ṣé táwọn àṣírí yìí bá wá tú,
It's when these secrets are exposed,
orílẹ̀-èdè ìlú á wá di pé ọlọ́mọ ò mọmọ mọ́.
And it will result into people not knowing each other anymore.
Ẹ gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kọ́lọ́mọ mọmọ.
You pray that parents will be able to recognize their children.
Ẹ gbàdúrà o.
Pray,
Ẹ gbàdúrà o.
Pray.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn tí wọ́n pera wọn ní leader orílẹ̀-èdè.
Those that call themselves leaders of this in this nation,
Ọlọ́run fẹ́ nà wọ́n lẹ́gba gan. Ẹ̀kọ́ lẹ̀.
God wants to seriously cane them.
Olúwa ní wọ́n ṣẹ̀ sí òun.
The Lord said they've sinned unto him
Ó lóun ó sì fìyà jẹ wọ́n.
and that he's going to punish them.
Èmi ò ní kúnú wọn, ṣùgbọ́n kò ní lè jáde.
Some of them will not die, but they will not be able to step out.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà nínú àwọn leader yẹn.
Even ministers of God are part of these leaders.
Èmi tẹ́ tí ń wò tó ń dúró ní congregation àwa dẹni tí wọ́n máa de pampers fún ẹ̀kọ́ tí mo kọ́ yẹn.
And some that have been standing before congregation, they will now be using pampers.
Àti dárúkọ kọ́ ni problem. Bí mo sì dárúkọ, kò sí tẹ́nì kankan ó ṣe fí mi. Àti dárúkọ kọ́ ni problem. Ọdún tí a fẹ́ mú yìí,
This year we are about to start 2025.
Ọlọ́run máa nà ohun tí wọ́n ń pè ní Nàìjíríà tí ò lópo mọ́, ó máa nà lẹ́gba gan.
That thing called Nigeria that has glory anymore, God is going to cane, is going to whip it.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ gbé nǹkan kan gbẹ̀yìn
But God wants to do something in this nation that will be beyond human comprehension when this thing will happen.
ní orílẹ̀-èdè kò ní yéèyàn nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Ọwọ́ Ọlọ́run sì ni.
And it is the hand of God.
Ohun tó fẹ́ ṣẹlẹ̀, àwọn wòlíì ò lè rí.
Even what will happen will be beyond the prophets.
Kí ni àkẹ́sàdédé ṣẹlẹ̀?
It will just happen suddenly.
Ọlọ́run mọ̀ sí.
And God knows about it.
Ó fi àjùlọ wọn àwa tá a jẹ́ wòlíì àtàwọn tó jálágbára.
Even He will show how powerful, He will show His supremacy even to those that are called prophets and the powerful ones.
Èmi ò dáyà já yín o.
I'm not trying to scare anyone.
Ohun tí Olúwa bá mi sọ ni mò ń sọ. Tí mo sì rí ni mò ń sọ.
I'm only telling you what the Lord has told me.
Ẹ lọ súnmọ́ Ọlọ́run, ẹ̀yin ènìyàn ayé.
Move closer to God, people of this world.
Ẹ súnmọ́ Ọlọ́run gan o.
Move closer to God.
Ẹ súnmọ́ Ọlọ́run gan o.
Move closer to God.
Ẹnìkan máa sọ̀rọ̀ burúkú kan lórílẹ̀‐èdè.
Somebody is going to say something that is very bad in this nation,
Ọ̀rọ̀ yẹn sì máa bí àwọn kan nú.
and what they will say will make some people to get angry,
Wọ́n á dẹ̀ máa fi ayákìlà léra wọn kiri ẹ̀kọ́ lẹ̀.
and they will now be pursuing each other with assassin.
Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n sọ yìí, ilẹ̀ náà tìlẹ̀ nìyẹn ti sọ wá.
And this thing is going to come out from the north.
Ó dẹ̀ di wípé àwọn tẹ́ ẹ rò pé wọn ò lè dojúkọra wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí dojúkọra wọn.
And those that you think they can't face each other will start facing each other, fighting each other.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ọ̀rọ̀ ìmọ̀ sí ẹ̀yin ọ̀dọ́.
Now, word of knowledge to the youth.
Ẹ bá jẹ́ ntàn yín o.
Don't let me deceive you.
Ẹgba Ọlọ́run dojúkọ ẹ̀yin ọ̀dọ́ tí kò gbọ́ràn nínú ayé.
The cane of God is facing youths that are disobedient in this world.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ ṣọ́ra gan.
Youths, be very, very careful.
Àgàgà ẹ̀yin tẹ́ ń ṣoògùn owó, tẹ́ ń gba gbára òkùnkùn, tẹ́ ń gba ẹ̀mí oṣó.
Especially those that are into money rituals that are going after sorcery spirit.
Mo rí pé tí ẹ ò bá yí padà, Ọlọ́run fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òkùnkùn run.
If you don't repent, God wants to destroy a lot of youths that are into darkness in this nation, in this nation, in this nation.
Ní orílẹ̀-èdè yìí. Ní orílẹ̀-èdè yìí. Ní orílẹ̀-èdè yìí. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí pé
I can see that Asia as a continent,
ní Asia, ilẹ̀ ń mì.
that the land was shaking
Nígbà tí ilẹ̀ yìí mì, ilẹ̀ wá ń ru. Ó ń ru.
and it erupted.
Ẹ gbàdúrà.
Pray
Kóhun tó fẹ́ ṣẹlẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ ní ìgboro ìlú.
that it will not happen in the city.
Tó láwọn tó lọ sí kì í ṣe kékeré o. Asia, generally Asia. Mi mọ̀ pàtó yẹn ní Asia.
Asia as a continent.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn, ẹ fi ọ̀nà búburú sílẹ̀.
Let's depart from evil ways.
Ẹ kúrò ní ọ̀nà búburú.
Depart from evil ways.
Ẹ kúrò ní ọ̀nà búburú.
Depart from evil ways.
Èkejì,
To the second one, we pray.
ẹ gbàdúrà.
You pray.
Mo rí pé àwọn ẹ̀mí kan jáde lóru.
I can see some spirits, they were coming out in the night, middle of the night.
Àwọn ẹ̀mí Àwọn ẹ̀mí wà danger.
And they are dangerous. These spirits coming out middle of the night are dangerous.
Wọ́n á sì máa ṣe nǹkan búburú.
And they will be doing things that are evil.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo bẹ̀ wá.
Please, I beg of us, I'm begging us,
Ṣe rí Kogi State
from Kogi State
lọ sí Niger State lọ sí Benue.
towards Niger State, Benue inclusive.
Mo rí àwọn ẹ̀mí, àwọn ẹ̀mí.
I can see some strange spirits coming out middle of the night and doing evil.
Wọ́n jáde lóru, wọ́n dẹ̀ ń Wọ́n ń ṣe àwọn nǹkan tí ò dá sáwọn èèyàn.
They are doing evil to people.
Ẹ jẹ́ á gbàdúrà fún yẹn.
Let's pray concerning that too.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀rọ̀ ìmọ̀ sí Lagos State.
Words of knowledge towards Lagos State.
Ní 2025 tá a fẹ́ wọ̀ yìí.
In this year, 2025, that we're about to enter,
Tó kù 55 to 12.
About 55 minutes to 12,
A gbàdúrà sí ìlú Èkó.
We'll pray concerning Lagos State.
A gbàdúrà sí ìlú Èkó.
We'll pray for Lagos State.
Olúwa sọ fún mi pé ọba burúkú kan wà lẹ́kọ̀ọ́ yìí.
The Lord said there is one wicked, evil king in this Lagos.
Ẹ̀jẹ̀ ènìyàn pọ̀.
He has a lot of human blood on him.
Tó bá wọ agbádá, ẹ̀jẹ̀ ló wọ̀.
Even if he's putting on his agbada, he's putting on blood.
Mo rí i pé àwọn kan fokùn wọ jáde, wọ́n dẹ̀ pa á.
I can see that some people dragged him out with a rope and he was killed.
Ọba burúkú leléyìí.
This one is a wicked, evil king.
Bí ẹ̀mí Olúwa ṣe sọ fún mi bó ṣe sọ ó.
I'm saying it as the Spirit of God told me.
Ọba burúkú leléyìí.
This one is a wicked king.
Mo rí i pé wọ́n fokùn sí lọ́rùn, wọ́n wọ jáde, wọ́n dẹ̀ pa
I can see that they put rope on his neck, he was dragged out and he was killed.
Kọ́ba yẹn lọ yí padà.
Let that king go and repent.
Mo dá ọba yẹn mọ̀ o.
I know that king very well.
Olúwa ní kó lọ yí padà.
The Lord said that king should go and repent
Torí ẹlẹ́dàá fẹ́ jà.
because the Creator wants to fight.
Ọlọ́run fẹ́ rẹ́lẹ́dàá sí ẹ láti ṣèdájọ́ ẹ.
God is sending the Creator to him to judge him.
Olúwa ní kó lọ yí padà.
The Lord said you should change, you that king,
Kó má bàa jẹ́ pé ọ̀rọ̀ ìran rẹ yóò wá bọ́ sí ẹ̀sín.
so that your generation will not become the generation of that's been disgraced or ridiculed.
Ọlọ́run máa ṣe àwọn ìdájọ́ kan nílùú Èkó yìí.
God will execute some judgment in this Lagos State.
Ọlọ́run máa ṣe ìdájọ́ kan nílùú Èkó yìí.
He will execute some judgment in this Lagos State.
Ṣẹ́rí láti Èbúté Mẹ́ta lọ.
From Ebute Metta upward,
Àwọn nǹkan tó léwu yóò ṣẹlẹ̀ ńbẹ̀.
Some things that are dangerous will happen there.
Láti Èbúté Mẹ́ta báyìí lọ sí Lagos Island.
From Ebute Metta towards Lagos Island, like that.
Lọ bẹ́ẹ̀. Mo rí àwọn nǹkan àrà tí ò dáa.
I saw some strange things that are not good.
So káwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń kówó jẹ kán gbàdúrà sọ́lọ́run kó má ṣẹlẹ̀.
Government that are looting the nation's resources should pray that this should not happen.
Káwọn secretariats kan gbàdúrà.
Let those in the secretariat also pray that this should not happen.
Kí gọ́vnà Sanwó-Olú kan pray.
Let even Governor Sanwo-Olu pray that this should not happen.
Pé Èkó tóun jẹ ọba lé lórí.
That Lagos say that is the governor, that no evil thing should happen concerning Lagos State.
Kí nǹkan burúkú má ṣẹlẹ̀ nípa tiẹ̀. Èkó nídìí àdúrà o.
Lagos needs serious prayer.
Ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Let's put that by the side.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ikú ìbọn máa pọ̀ l'Amẹ́ríkà.
There will be a lot of death as a result of gunshot in America.
Ikú ìbọn.
A lot of death as a result of gunshot.
Ikú ìbọn máa pọ̀ l'Amẹ́ríkà.
Many will die as a result of gunshot.
Ó ti ń ṣẹlẹ̀ rí, àá tún fàdúrà rọ àwọn school, àwọn higher institution, higher institution, higher institution l'Amẹ́ríkà, àwọn school, á fàdúrà ràn wọ́n lọ́wọ́, ikú ìbọn máa pọ̀ mọ́.
It's already happening. We pray for schools, pray for higher institutions because there will be a lot of death due to gunshot.
À gbàdúrà.
We pray
Kí Trump tó wọlé l'Amẹ́ríkà yẹn kó má da ayé rú.
that that Trump, that is the incoming president, will not turn the whole world upside down.
Kí ló fẹ́ fà á?
What will cause this?
Àwọn kan ò ní fẹ́ gbà fún.
Some people will not want to allow him,
Wọ́n dẹ̀ máa cause problem l'Amẹ́ríkà.
and they will cause problem in America.
À gbàdúrà o.
We'll pray.
Trump, President Trump.
We'll pray for President-elect Trump.
President Trump.
We'll pray for the President-elect Trump.
Praise the Lord.
Hallelujah.
President Trump.
We'll pray for President-elect Trump
Kó má da ayé rú.
so that when he becomes the president, he will not turn the whole world upside down.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí pé ìlú Mexico yẹn,
That country, Mexico,
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan àbàmì ṣẹlẹ̀.
Some strange things happened there,
Ìṣẹ̀lẹ̀ yẹn náà dẹ̀ tún wọnú Amẹ́ríkà.
And that thing spread into America.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let's pray.
Èkejì dẹ̀ ni pé á gbàdúrà.
Also, we are going to pray
Kọ́lọ́run má tún na Amẹ́ríkà lẹ́gba gan.
that God is not going to cane or punish America.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá?
The Yoruba race,
Ẹ lọ gbàdúrà
go and pray
kí Ọlọ́run padà sáàrin wa.
that God should return into our midst.
Tá a bá gbàdúrà,
If we don't pray,
ohun tá a expect,
what we don't expect,
ẹ lọ gbàdúrà kí Ọlọ́run padà sí ilẹ̀ Yorùbá.
let's pray that God should return to Yoruba land.
Tí a bá gbàdúrà, tí president yóò bá ṣe ohun tí Ọlọ́run ní kó ṣe,
If we don't pray and this president did not do what God asked him to do,
à á gbàdúrà o.
we will pray
Kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa tọrọ jẹ.
so that many homes will not be begging for food, for what to eat.
Ṣàmín, ìdílé rẹ ò ní sí ńbẹ̀.
Amen. Your family will not be part of it.
Ìran Yorùbá,
Yoruba race,
ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Return to God.
Ẹ dá Ọlọ́run padà.
Return God back into your midst.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ dá Ọlọ́run padà.
Return back into Yoruba land.
Ọlọ́run wà, ó fẹ́ súnmọ́ yín.
God wants to move closer to Yoruba race.
Ṣùgbọ́n àìṣedéédéé wa.
Our iniquity,
Olúwa ní ọmọ mi, ògo ń bẹ láàrin kò sówó fi àjẹ́ yìí.
God said there is glory in Yoruba race is not the one afflicting us or punishing us,
Olúwa ní ẹ̀ṣẹ̀ wa pọ̀.
but our sin are numerous.
Ẹ padà o sọ́dọ̀ Ọlọ́run.
Turn to God.
Ẹ padà o.
Return to God.
Mo dẹ̀ rí pé àwọn tó ń gbàbọ̀dè fún yín, àwọn ọ̀dọ́ ń dìde, wọ́n dẹ̀bẹ̀ sí ń pa wọ́n.
I can see that some of the agents of bewitchment in Yoruba race, the youth are rising up and they are killing them.
Olúwa sọ fún mi wípé àwọn ọ̀dọ́ kan wà ní ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti gba ẹ̀mí ìka bàbá wọn, wọ́n ti gbà wọ́n dẹ̀ fẹ́ ṣòro.
The Lord told me that
Olúwa ní wọ́n máa pa wọ́n ẹ̀kọ́lẹ̀.
The Lord said there are some youths in this Yoruba land, they've received the spirit of wickedness of their father and they want to operate with that and they will be killed.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
À gbàdúrà.
We'll pray.
Ìṣẹ̀lẹ̀ tó lè mú kí wọ́n close school
Incident that can make schools to be closed or shut down should not happen.
kó má ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó lè mú káwọn nǹkan ní káwọn ọ̀dọ́ lọ gbélé
Incident that can make the youth to go and sit at home.
kó má ṣẹlẹ̀.
That should not happen.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In Jesus' name, our prayers will be answered.
Ẹ jọ, mo bẹ̀ wá, ọdún tá a fẹ́ wọ̀ yẹ, jẹ́ ká fi ìbẹ̀rù, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run gan.
This new year, let's fear God.
Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gan.
I beg of us, let's fear God.
Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi níbi gbogbo lágbàáyé, ẹ bẹ̀rù Ọlọ́run gan.
You, everyone hearing me from all over the world, let's fear God this new year.
Ẹ jọ, ẹ padà sí ọ̀dọ̀ Ọlọ́run ní ọdún tá a fẹ́ mú.
Let's return back to God in this new year we're about to start.
Mo fi Ọlọ́run bẹ̀ yín o, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run o.
I beg us, let's return back to God.
2025, àwọn tó rẹ́rìn sí ò pọ̀ nínú ayé.
2025 is not smiling to a lot of people, it's only smiling to few.
Àwọn tó rẹ́rìn sí kò pọ̀.
Those that is smiling at, they are few in numbers.
Ṣàmín, ó máa rẹ́rìn sí wọ.
Amen. 2025 will smile and laugh at you.
Ilé tó ń rẹ́rìn ò pọ̀.
The homes, the families that are laughing, they are not many.
Ṣùgbọ́n ilé tiẹ̀ máa rẹ́rìn.
Amen. Your own home will smile.
Mo máa ń ṣàdúrà fún yín, ẹ ṣàmín.
I'm praying for you. Please say amen.
Àwọn tí Ọlọ́run ṣàánú fún wọn ò pọ̀.
Those that God have mercy on 2025, they are not many.
Ṣùgbọ́n ó máa jẹ́ kan nú àwọn tọ́lọ́run ṣàánú fún.
Amen. But you'll be part of those that God will have mercy on.
Ẹ súnmọ́ Ọlọ́run ní 2025 o.
Move closer to God in the year 2025.
Ọdún tá a fẹ́ wọ̀ yìí, ó ṣe kíní gan o.
It's not a year that is all that palatable.
A máa gbàdúrà ibi tó dáa nínú ayé kó má bàjẹ́.
We pray that good places in the world will not be destroyed or damaged.
Ibi tó dáa kó má bàjẹ́.
The good places in the world will not be damaged.
Ibi tí wọ́n ti ń rẹ́rìn kíbẹ̀ má di ẹkún.
So that where they are laughing, they will not start crying.
Ẹ jẹ́ á gbàdúrà, mo bẹ̀ yín o, ẹ súnmọ́ Ọlọ́run.
I beg us, let's move closer to God.
Ó máa ń bẹ̀ yín ni, ẹ súnmọ́ Ọlọ́run.
I beg us, let's move closer to God.
Praise the Lord.
Hallelujah.
Ó máa rí jẹ.
Amen.
Ó máa rí mu.
Amen.
2025, ó máa jẹ́ ọdún tó rọrùn fún ẹ.
Amen.
Àwọn ẹ̀mí òkùnkùn dẹ̀ fẹ́ ṣe ọṣẹ́ tó pọ̀.
And the spirit of darkness, they want to operate the Lord.
Àwọn ẹ̀mí òkùnkùn fẹ́ ṣe ọṣẹ́.
They want to operate the Lord.
Ẹ̀jẹ̀ máa pọ̀.
There will be a lot of blood flow.
Ẹ̀jẹ̀ máa pọ̀.
There will be a lot of blood flow.
Mo rí ibi tí wọ́n máa ń já epo sí.
I can see where they normally a depot.
Wọ́n install ẹ̀ káàkiri.
Depots were installed here and there.
Àwọn kan tó fi ń já epo bí kí náà bí kì í ṣe tíńkà tó máa ń já epo bí depot. Ó pọ̀.
Okay, like an oil tank farm. Many.
Àwọn áńgẹ́lì mú mi rí eléyìí dáadáa.
Angels made me to see this very well.
Mo ń béèrè lọ́wọ́ àwọn áńgẹ́lì èwo làwọn kan àwọn láwọn ẹ̀mí òkùnkùn ló fẹ́ gbẹ̀jẹ̀ nínú ayé.
And I'm asking, what is this? And they say, it's the forces of darkness that want to get rid of people and get their blood.
Olúwa ní ká dojúkọ wọn.
The Lord said we should face them, that He should hit them, attack them.
Kó ń kọlù wọn. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ilé tiẹ̀ máa wà lálàáfíà.
Amen. Your home, your family will be at peace.
Bíbélì dàbí gbóná àwọn tó bá ké pe orúkọ Olúwa la ó ṣe kí ni? That's all.
Those that call on the name of the Lord shall be saved.
Àdúrà yẹn á gbà o.
Amen.
Èyí tó bá kù ẹ máa gbọ́ nínú program 7 days tá a fẹ́ ṣe láti Sunday.
We'll be hearing the remaining prophecies in our 7 days program that we are starting from Sunday.
Ẹ dìde dúró.
Let's be on our feet.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká gbàdúrà fún ọkàn mímọ́.
Please, let's pray with a pure, clean heart.
Mo bẹ̀ wá, ẹ jẹ́ á fi ọkàn mímọ́ gbàdúrà.
I beg us, let's pray with a pure, clean heart.
Ẹ má ṣiyèméjì nínú ọkàn yín.
Don't be doubtful. Don't doubt.
Kó o sì fi ìtara
And add zeal to your prayer.
gbàdúrà.
To add zeal to your prayer.
Gbogbo ènìyàn porúkọ Jésù.
Let everyone call the name of Jesus.
Ẹ̀mí mímọ́ máa bọ̀.
Holy Spirit, come.
Ó yá, wá bá mi rìnrìn àjò 2025.
Come and walk me through year 2025.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
God of Holy Spirit.
Máa bọ̀ sínú ayé mi, máa bọ̀ sínú ilé mi.
Come into my life, come into my home.
Bá wa rìnrìn àjò 2025.
Walk us through the journey of
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù.
Ha! Ẹ̀mí mímọ́. Bá wa rìnrìn àjò 2025. Gbogbo ènìyàn gbàdúrà. Bá wa rìnrìn àjò 2025. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ ilé wa. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ ayé wa. Bá wa rìnrìn àjò 2025. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin bàbá, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Bá wa rìnrìn àjò 2025. Oh. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ṣẹ́rí, Ọlọ́run ló ní ká gbàdúrà tí mo fẹ́ pè.
It's God that asked us to pray this prayer point I want to call.
Ọlọ́run oore ọ̀fẹ́.
God of grace,
Gbé mi sí inú oore ọ̀fẹ́ tí ibi ò kì í ṣẹlẹ̀ sí.
Put me inside grace that no evil will befall.
Gbé mi wọnú oore ọ̀fẹ́ tí ibi ò kì í ṣẹlẹ̀ sí.
Launch me into the grace that no evil will befall.
Oore ọ̀fẹ́ tí kì í rí ìbàjẹ́.
Grace that will not see any corruption.
Oore ọ̀fẹ́ tí kì í sunkún.
Grace that will not cry.
Oore ọ̀fẹ́ tí kì í dààmú.
Grace that will not suffer. That will not
Oore ọ̀fẹ́ tí nǹkan ò kì í ṣẹlẹ̀, tí nǹkan búburú kì í ṣẹlẹ̀ sí.
Grace that no evil will befall.
Olúwa, gbé mi sínú oore ọ̀fẹ́.
God, put me inside His grace.
Gbé ayé mi sínú oore ọ̀fẹ́.
Put my life inside His grace.
Gbé ilé mi sínú oore ọ̀fẹ́.
Put my home inside His grace.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù.
Ọlọ́run, gbé wa sínú oore ọ̀fẹ́. Gbé wa sínú oore ọ̀fẹ́. Ẹ má má ṣeré. Gbé wa wọnú oore ọ̀fẹ́. Gbé wa wọnú oore ọ̀fẹ́. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbé wa wọnú oore ọ̀fẹ́. Ah, ẹ má má jẹ́ orí ẹ̀ wá.
Wọnú oore ọ̀fẹ́, gbé ilé wa wọnú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tí ìbànújẹ́ kì í ṣẹlẹ̀ sí. Oore ọ̀fẹ́ tí kì í sunkún. Oore ọ̀fẹ́ tí ìjì ayé kì í jà. Ọlọ́run gbé wa wọnú oore ọ̀fẹ́. Ọlọ́run gbé wa wọnú oore ọ̀fẹ́. Ọlọ́run gbé wa wọnú oore ọ̀fẹ́. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Èmi ò ní bá ẹ gbàdúrà ogun o.
I'm not going to pray prayer over battle with you.
Olúwa ní ọmọ mi, béèrè oore ọ̀fẹ́, béèrè àánú
The Lord said, "My son, ask for grace, ask for mercy for your people."
fún àwọn ènìyàn rẹ. Ẹ jẹ́ á porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa gbé mi wọnú àánú tí ìyà ayé kì í jẹ.
Lord, launch me, put me into mercy that the affliction of the world can never touch.
Gbé mi wọ inú àánú.
Put me inside mercy.
Àánú.
Inside mercy.
Àánú tó ń ṣògo lórí ìdájọ́.
Mercy that prevail over judgment.
Olúwa gbé mi wọ inú rẹ̀.
Lord, put me inside that mercy.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà. Gbé mi wọnú àánú. Àwọn tó yẹ kó gbàdúrà wọ́n ń sùn. Ó mà ṣe o. Gbé mi wọnú àánú. Má mà ṣeré. Gbé mi wọnú àánú. Gbé mi wọ inú àánú tí kì í mọ ìyà, tí kì í mọ ìkorò, tí ayé ò kì í dà láàmú. Àánú tí wọn ò kì í dá lẹ́jọ́. Ha. Ẹ gbàdúrà. Gbé mi wọnú àánú. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ṣeré, mo máa bẹ̀ yín ni. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Di ẹnìkan mú, ìgbà mẹ́ta la máa gbàdúrà yìí.
Hold someone. We're going to pray three times. Hold someone.
Ọlọ́run yọ̀ǹda àánú tó ṣẹ́ ogun 2025.
God released the mercy that overcomes the battle of 2025.
Ìgbà mẹ́ta la máa gbà á.
We're going to pray three times.
Ẹ má ṣeré o.
Don't play at all.
Di ẹnìkan mú.
Hold someone.
Tó o bá gbọ́ aago, tún lọ dèèyàn míì mú.
When you hear the bell, the sound of the bell, you go and hold someone.
Tó o bá tún gbọ́ aago, lọ dèèyàn míì mú.
When you hear the sound of the bell, you go and hold someone.
Àánú tó ṣẹ́ gbogbo ogun 2025.
The mercy that overcome every battle in the year 2025.
Àánú tó borí 2025.
The mercy that overcome 2025.
Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ẹni tí mo dì mú yìí.
God release that mercy for this person I'm holding.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Àdúrà ẹnì kejì. Àánú tó ṣẹ́ ogun 2025, àánú tó borí 2025, àánú tó pa ibi rẹ́, àánú tó ṣẹ́gun òkùnkùn, àánú tó ṣẹ́gun ìkorò, àánú tó ṣẹ́gun ìpọ́njú, àánú tó ṣẹ́gun ìdààmú, àánú tó ṣẹ́gun àìsàn. Olúwa gbé wa wọbẹ̀, Ọlọ́run yọ̀ǹda ẹ̀. Olúwa gbé wa wọbẹ̀, Ọlọ́run yọ̀ǹda ẹ̀. Olúwa gbé wa wọbẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀. Àánú tí kì í jẹ̀yà, àánú tí kì í mọ̀ṣì, àánú tí kì í mọ àìsàn, Olúwa yọ̀ǹda ẹ̀. Àdúrà ẹnì kẹta. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá tún tú àdúrà yìí gbà.
You will repeat that prayer point.
Olúwa, mò ń fẹ́ oore ọ̀fẹ́, mò ń fẹ́ àánú.
Lord, I want grace, I want mercy.
Ènìyàn mẹ́rin ló máa lọ bá gbàdúrà papọ̀.
You will now pray with four people.
Mò ń fẹ́ oore ọ̀fẹ́, mò ń fẹ́ àánú.
I want grace and I want mercy.
Fi dá mi lọ́lá.
Use it to bless me.
Mò ń fẹ́ oore ọ̀fẹ́, mò ń fẹ́ àánú.
I want grace and I want mercy.
Mo nídìí oore ọ̀fẹ́ láti ṣẹ́gun twenty twenty five.
I need grace to overcome 2025.
Mo nídìí àánú láti ṣẹ́gun twenty twenty five.
I need grace to overcome 2025.
Ó yá, gbogbo ènìyàn gbàdúrà.
Jésù.
Má ṣeré o. Mo nídìí oore ọ̀fẹ́, mo nídìí àánú láti ṣẹ́gun 2025. Àdúrà ẹnì kejì. Mo nídìí oore ọ̀fẹ́, mo nídìí àánú, mo nídìí oore ọ̀fẹ́. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi. Ah, ó mà ṣe o. Ó gbàdúrà tàbí. Ẹ̀yin tẹ́ wà lọ́nà jíjìn, ẹ fi ìtara gbàdúrà, ẹ gbà á tọkàntọkàn. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá ní gbogbo àgbáyé, ẹ gbà á tọkàntọkàn. Àdúrà ẹnì kẹta. Àdúrà ẹnì kẹrin. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jókòó.
Have your seat.
Àdúrà rẹ̀ á gbà.
Your prayer will be answered.
Bọ́lá, àdúrà rẹ̀ á gbà.
I say your prayer will be answered.
A fẹ́ gbàdúrà kan ni o.
You want to pray one prayer point?
Wàá gbà dáadáa.
You You pray it very well.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit, Authority of heaven,
Àṣẹ ọ̀run. Mú mi tẹ ẹ̀jẹ̀ ọ̀tá mi mọ́lẹ̀ ní 2025.
Help me to step on the blood of my enemy in the year 2025.
Gbogbo àwọn tó gbéra wọn kalẹ̀ bí ọ̀tá, bí ẹni ìnira, bí ẹni ìdààmú.
Those that have established themselves as agents of affliction, Holy Spirit, authority of heaven, help me to step on the blood of my enemy for the year 2025.
Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run. Mú mi tẹ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀ fún twenty twenty five. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n gbéra wọn kalẹ̀ bí ọ̀tá, bí ẹni ìnira, mú mi tẹ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀ ní 2025. Aláwọ̀ tó fẹ́ pa mí lára, mú mi tẹ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀, mú mi tẹ ẹ̀mí wọn mọ́lẹ̀ ní 2025. Àwọn tó fẹ́ kí n sunkún, Olúwa gbé mi borí wọn kí wọ́n máa sunkún fúnra wọn. Gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa. Gbàdúrà dáadáa. Gbogbo àwọn tí wọ́n gbéra wọn kalẹ̀ láti gbógun tì mí, Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run o, mú mi tẹ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀. Àwọn tí wọ́n gbéra wọn kalẹ̀ láti pa mí lẹ́kún, láti pa ilé mi lẹ́kún, mú mi tẹ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀. Gbàdàdà, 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 gbàdàdà. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọ̀rọ̀ ara rẹ lélẹ́yìí o.
This is about your own case, your own life.
Jẹ́ kó ká ẹ lára.
Make sure it's important to you.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run mi o.
My God,
Fi 2025 pa mí lẹ́rìn.
Use 2025 to make me to laugh.
Ọlọ́run mi o.
My God,
Sọ 2025 di ọdún ayọ̀ tèmi.
Turn 2025 to my own year of joy. Abundance of joy.
Ọlọ́run mi o.
My God,
Sọ 2025 di ọdún ìṣerere mi.
Make 2025 my own year of prosperity.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Gbàdàdà, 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 gbàdàdà. Sọ 2025 di ọdún ayọ̀ tèmi. Sọ 2025 di ọdún ìṣerere mi. Ọlọ́run, fi 2025 pa mí lẹ́rìn-ín. Jẹ́ kí ilé mi ó rẹ́rìn-ín. Ọlọ́run, jẹ́ kí àyíká mi ó rẹ́rìn-ín. Sọ mí dẹni àlàáfíà. Sọ mí dẹni ìtura. Sọ mí dẹni ìṣelógo. Fi 2025 gbé ayé mi dìde. Ọlọ́run, lo 2025 láti ṣí ilẹ̀kùn ìrere fún mi. Ọlọ́run, sọ 2025 di ọdún ìṣerere mi. Sọ 2025 di ọdún ìṣelógo mi. Gbàdàdà, gbàdàdà. Gbàdàdà.
Ṣàmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká sáré gbàdúrà yìí.
Let's quickly pray this prayer.
Ẹ mo ń gbọ́ testimony àwọn kan ní ìrọ̀lẹ́ àná.
I was reading the testimony of some people yesterday evening,
Ìdílé kan, mo dẹ̀ ń rẹ́rìn.
A family, and I was laughing.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn all over the world náà send the prayer, tó ń bẹ̀rẹ̀ sí send the voice prayer sí mi, tó ń gbàdúrà fún mi, tó ń pray, ó pọ̀ lórí fóònù. Daddy.
People all over the world were sending voice note praying for me.
A ò mọ̀ yín rí.
Now, sir, we don't know you.
Ẹ ò rí wa rí.
You've not seen us before.
Ṣùgbọ́n Ọlọ́run yín máa ń gbọ́ tiwa.
But your God do answer us.
Tá a bá wò yín lórí íńtánẹ́ẹ̀tì.
When we watch you online,
Mo play àwọn voice note kan fún àwọn bàbá kan tó wá láti Amẹ́ríkà.
I played some for some fathers that came from America.
Obìnrin yẹn ṣàdúrà fún mi gan.
That woman prayed for me very well.
Ó ṣàdúrà fún mi.
She prayed for me very well.
Ó láyé òun yí padà, ayé àwọn ọmọ òun yí padà sí rere.
He said, our life changed, life of our children changed.
Ó lẹ́ẹ̀mọ̀ mi rí o, lórí íńtánẹ́ẹ̀tì ni mo ti mọ̀.
He said, "Sir, you don't know me, but I met you through the net."
Ìkan náà lóun ìkan náà ó ní ọdọọdún làwọn máa fi ń sunkún lórí ọmọ.
Some said they cry over their children every year. It has become annual thing.
Ó ní ṣùgbọ́n nígbà tá a ní káwọn tí mo ní káwọn wá sí Nàìjíríà, ó láwọn ti ń prepare pé ẹkún tún máa bẹ̀rẹ̀ ní Christmas and New Year. Ó láyọ̀ làwọn fi ń ṣe báyìí o. Ó láwọn ò sunkún mọ́.
And the woman said, when I asked them to come to Nigeria, they were thinking they're going to cry about this festive period. They celebrated it with joy, no more crying.
Ó wù mí ká jọ gbàdúrà yìí.
I want us to pray this prayer together.
Sọ 2025 di ọdún testimony.
Turn 2025, my year of testimony.
Bó tilẹ̀ ṣe wù kéṣù gbógun tó.
No matter how what the devil will rage.
Bó tilẹ̀ ṣe wù kí ìjì jà tó.
No matter how the storm will rage.
Sọ 2025 di testimony fún mi.
Make 2025 my year of testimony.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí máa ṣe ọ̀nà.
Gbà dáadáa. Sọ 2025 di ọdún testimony fún mi. Sọ di ọdún ìṣerere fún mi. Sọ di ọdún tí àwọn ènìyàn yóò gbọ́ ẹ̀rí mi. Sọ di ọdún tí ó máa fi ayé mi dá go slow ire kalẹ̀. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run, rán àwọn áńgẹ́lì láti máa tọ́jú ilé mi.
Lord, send your angels to be taking care of my home.
Èmi ò bá ẹ gbàdúrà ogun, Olúwa lù pa fàyí bá
I'm not praying concerning battle with you.
Rán àwọn áńgẹ́lì rẹ sí mi
Send your angels to me, to my home, to my family, to be taking care of me and my family.
láti máa tọ́jú mi. Ọlọ́run mi, rán àwọn áńgẹ́lì rẹ sí inú ilé mi
My God, send your angels to my home, to my family,
láti máa fi re tọ́jú ilé mi.
to use goodness to take care of my family.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù.
Rán àwọn áńgẹ́lì rẹ sí mi láti máa fi re tọ́jú ayé mi, láti máa fi re tọ́jú ilé mi. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ mọ ìtumọ̀ àdúrà yẹn dáadáa, ẹ gbà dáadáa.
Don't understand that prayer. You did not pray it very well.
Ẹ jókòó.
Have your seat.
Olúwa kọ̀ọ̀kan sí mi lọ́jọ́ bí ọjọ́ ṣé last week kan ní Christmas ni.
Lord just ministered to me last week on Christmas Day.
Ọlọ́run kọ̀ọ̀kan sí mi pé ọmọ mi, tọ́jú àwọn èèyàn.
The Lord ministered to me that, my son, Take care of people.
Múnú àwọn èèyàn dùn.
Make people happy.
Bá ní kán lọ ra màlúù.
And I asked them to buy a cow.
A ṣe bag rice méjì.
And we cooked two bags of rice.
Àtẹ̀bà yíbò.
We ate yellow garri
A ro ẹ̀fọ́.
With good vegetable.
Ẹ̀fọ́ gidi ni o.
Serious one, genuine one.
A ṣe fried rice, jollof rice.
We prepared fried rice, jollof rice.
Gbogbo àdúgbò, nọ́mbà estate wa dẹ̀gùn, gbogbo àwọn youth tó wà ládùúgbò ẹ ló wá jẹun, oúnjẹ ò bá tán.
All the youth in the estate, they came to eat, and it's a long street, and the food refused to finish.
Àwọn ọmọ gáréèjì náà wá jẹun.
The garage boys came to eat.
Àwọn correct ọmọ gáréèjì.
Correct garage boys.
Oúnjẹ ò tán.
And the food was not exhausted.
Kó oúnjẹ tán kò tán.
The food refused to finish.
A tún lọ ra take away.
We even bought takeaway.
A tún oúnjẹ ò tán.
The food refused to finish.
Ìkan ní wọn bá wá bá mi, ó ní ẹ dákun sà.
And one of them came to meet me.
Bíbélì yìí ò tí ì pé.
He said, "Sir, your Bible is not complete."
Mo ní Bíbélì tèmi pé, àwọn oníkò pé.
And I said, "My Bible is complete." He said, "It's not complete."
Ó ní ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Bíbélì pé ẹ fi ti Késárì fún ti Késárì. Mo ní mo mọ̀ bẹ́ẹ̀.
And he said, "The word of God says, give to Caesar what belongs to Caesar." I said, "I know that."
Mo ní bo lẹ wá lọ sí?
I said, "Where are you driving to?"
Ó ní Késárì làwọn.
He said, "They are Caesar."
Àwọn gbọ́dọ̀ mú tí sí yín lọ́rùn.
And they must take some things, alcoholic things.
Mo dẹ̀ ka owó 300,000, 500,000, ẹ lọ́rọ́ tí fún wọn.
And I said they should buy drinks for them.
Èmi mutí.
Some drank,
Kò mọ̀nà lé.
Drank to stupor.
Èmi dúró báyìí.
Some was standing.
Tó kàn ń wò mí báyìí. Máa wá lọ lé bó ṣe ń wò mí rè. Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ mú nǹkan jáde ń bẹ̀rẹ̀ ni.
I want to bring out something from that story.
Nígbà tó di ọjọ́ kejì, oúnjẹ tún ṣiṣẹ́ kù.
The second day, we still have food left.
Oúnjẹ yẹn ń gbóná, Daddy.
The food was steaming.
Nọ́mbà tún dé.
And they came again.
Wọ́n tún jẹun lọ.
They continued to eat.
Oúnjẹ ò tán.
The food refused to get exhausted.
Ẹ má ṣe mi ò parọ́ fún yín o.
Not lying.
Títí di àná, cooler rice ṣì wà lé.
Yesterday, We still have coolers of rice at home.
Àmúparọ́ àdúrà. Ta ló jókòó ti cooler? Ìwọ ló jókòó ti. Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ọlọ́run tọ́jú ilé mi.
God, take care of my home.
Amen.
Amen.
Àdúrà ṣẹ́ran ò ṣẹ́kù ẹ́ ó ṣẹ́kù títí dìsìn àbí ṣé mo jẹ́ ń bẹ̀ ìfẹ́ kan bẹ̀ o. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń jẹ́ yẹn lèmi yó.
I did not eat out of it, but as I eating, I'm getting filled up.
Bí wọ́n ṣe ń jẹ́ yẹn lèmi yó.
As I'm eating it, I'm getting filled up.
Wọ́n pa turkey bíi mẹ́ta.
They killed about three turkeys.
Àbí turkey òkú ẹ́ Ọlọ́run ń bò Olúwa di lóru. Olúwa, kí ló dé tó ń jẹ òtán? Ó nítorí pé o fìfẹ́ ṣe é.
And in the middle of the night, I asked God, "Why is this food not exhausted?" He said, "Because you did it out of love."
Ẹ gbàdúrà yẹn tọkàntọkàn.
Pray that prayer wholeheartedly.
Mo fẹ́ kọ́ Ọlọ́run yí àdúrà yẹn padà kó sọ́ di májẹ̀mú fún ẹ.
I want God to turn that prayer around and become covenant for you.
Gbogbo 2025.
All through 2025.
Ọlọ́run máa tọ́jú mi.
God, take care of me.
Rán àwọn áńgẹ́lì rẹ sí mi.
Send your angels to me.
Láti fi lè tọ́jú mi.
To take care of me with goodness.
Ó yá, ẹ gbàdúrà.